Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá. Lọ́wọ́ yìí, gómìnà ìpínlẹ̀ Kwara ti pariwo, ó ti jáde síta. Ó ti ní pé gbogbo èèyàn ọmọ ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ ní àwọn agbègbè tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti ń disturb, tán ti ń ṣe oríṣiríṣi. Gómìnà yìí ti jáde, ó ní pé kí gbogbo àwọn ọmọ àdúgbò yẹn pé kí wọ́n make sure pé àwọn ò ní máa jáde anyhow fúngbà tá a wà yìí, nítorí wípé àwọn fẹ́ kí àwọn ẹlẹ́ṣọ́ ààbò kí wọ́n jáde. In fact, ó ti ní wọ́n ti àwọn ẹlẹ́ṣọ́ ààbò ti jáde báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti máa bójútó gbogbo àdúgbò lọ́wọ́ yìí. Gómìnà yìí, wọ́n dárúkọ àwọn àdúgbò kan tó jẹ́ pé ó ṣe pàtàkì tí àwọn ọmọ ìlú tí wọ́n gbọ́dọ̀ wà very careful. Ó dárúkọ àdúgbò tó ń pè ní Èkìtì, Ìfẹ́lódùn, Ìsìn, Òkè Èrò àti Ìrẹ́pọ̀dùn Local Government. Ó ní kí gbogbo àwọn wọ̀nyí kí wọ́n tọwọ́ àwọn bọṣọ o. Kò ṣe pé máa organize party, ẹ máa máa jáde bó ṣe wù yín. Pé lọ́wọ́ yìí pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn ti dà wọ́n síta láti máa dáàbò bo àwọn ọmọ ìlú gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe sọ. Lọ́wọ́ yìí, at least ìgbésẹ̀ tó dáa ni, ìgbésẹ̀ tó dáa ni. Ṣùgbọ́n kẹ́ make sure wípé àwọn vigilante náà, kí ló dé lórí àwọn ìròyìn tá a gbọ́ wípé wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn vigilante, wọ́n kó ìbọn fún àwọn Miyetti Allah láti wá pọmọ ìlú? Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé òótọ́ ni, má jẹ́ kó continue bẹ́ẹ̀. Lọ́wọ́ yìí, àfi kọ́lọ́run ṣàánú wa ni. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, wọ́n ti pinnu pé no going back ní ọ̀rọ̀ yìí sẹ́ẹ̀. Lẹ́yìn tó ti wá kan everybody báyìí, wọ́n ti pinnu pé no going back ní ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe ní òun ti ṣe tán láti da àwọn ọmọ ẹlẹ́ṣọ́ ààbò síta. Ká máa wo bó ṣe máa lọ. Ṣùgbọ́n àwọn èèyàn pariwo síta pé tẹ́ bá ti mọ̀ pé kíní tẹ́ ń gbìyànjú àti ṣe, tẹ́ bá ti lè ṣe, ẹ fún ẹni tó lè ṣe kó ṣe. Olóyè Sunday Igboho ti ní kí gbogbo yín ẹ kàn lọ sọ fún ààrẹ kan yọ wanted kúrò lórí orúkọ àwọn ẹ fi tó kù lẹ̀, agbára Ọlọ́run máa ká tó kù. Ṣùgbọ́n àwa mọ̀ nǹkan táwọn lọ́balọ́ba, àwọn gómìnà, àwọn bàbá ilẹ̀ Yorùbá àti mọ̀ nǹkan tí wọ́n ń ṣe nípa ẹ̀. Ó ń pẹ́ jù nítorí àwọn arábì ojoojúmọ́ ni wọ́n fi ń pa àwọn èèyàn. Àwọn èèyàn tẹ́ ń pa wọ́n ń ṣe ẹranko o. Eléyìí ò ní agbára. Kwara urges stay at home as security forces launch attack on a bandit. Well, onto this one, in a move to tackle the troubling insecurity plaguing the state, the Kwara State government has appealed to residents to stay vigilant and restrict movement as security forces launch offensive on kidnappers hideout across the state. This was disclosed in a statement signed by Bolanle Olukoju, the state commissioner for communication, made available to TVC on Thursday. According to the statement, the government has beefed up security agencies within the state and then also deployed them to bandit hideouts in border towns across Kogi and Kwara State. The statement reads, Kwara State government has urged residents of the state, especially from around Ekiti, Ifelodun, Isin, Oke-Ero, and Irepodun local government to be vigilant and restrict outdoor activities as much as possible in the interim. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, òun náà ni ẹ ti fi gbọ́ yẹn. Lọ́wọ́ yìí, wọ́n ti ní kí olúkálùkù kí wọ́n ti ọwọ́ ọmọ wọn báṣọ, kí wọ́n ṣe jẹ́jẹ́, kó ṣe pé máa máa jáde káàkiri. Lọ́wọ́ yìí, wọ́n ní àwọn ìjọba, àwọn ẹlẹ́ṣọ́ ààbò, wọ́n ti ṣetán Àti máa rìn káàkiri gbogbo àwọn àgbègbè tí wọ́n dárúkọ yẹn. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Gbogbo èèyàn kan ti béèrè lọ́yẹ́ àìpẹ́ yìí pé ẹ dúró náà, kí ló dé tó fi jẹ́ wípé ẹni tí ó ti yọ̀ǹda rẹ̀ láti gba gbogbo ọmọ Yorùbá, kí ló dé tó fi jẹ́ wípé ọwọ́ yẹpẹrẹ ni wọ́n fi ń mú? Àbí kò fẹ́ wá yé wa mọ́ báyìí? Kò fẹ́ yé wa mọ́. Nígbà tó lóyè Sunday Igboho pariwo síta pé àpé bàbá Tinubu ní pé àpé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, pé wanted or no wanted, pé àwọn ò mọ̀ kankan pa ẹ̀, wọn ò mọ̀ kankan pa ẹ̀, pé olóyè Sunday Igboho ṣe àwọn gẹ́gẹ́ bí wọ́n ti ní wọ́n ti dá àwọn ọmọ ẹgbẹ́ Fúlàní lóhùn. Lọ́wọ́ yìí, ó ṣẹ̀ṣẹ̀ wá yé wa ni wípé àwọn Fúlàní wọ́n ń dọdẹ ni o, wọn ò tí padà lẹ́yìn ọmọ Yorùbá, ṣùgbọ́n Elédùmarè jù wọ́n lọ. Bẹ́ẹ̀ ni, because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àti kò tí ì yé wa tó tẹ́ máa lọ máa bá president pé ẹ wò, ẹ bá mú Sunday Igboho yẹn, ẹ bá mú balẹ̀, so that ẹ̀yin máa lè máa ṣe kí ni, ẹ̀yin máa lè máa ṣe kí ni kí wọ́n mú Sunday Igboho balẹ̀. Kí ni ẹni ẹlẹ́ni ṣe fún yín? Ẹ ká máa jó, ká máa yọ̀, ká tẹ̀ tún máa dúpẹ́ pé ọmọ Yorùbá ló wà ní orí ipò. Ọlọ́run má jà rí kí Fúlàní ò tiẹ̀ gbọ́dọ̀ wọbẹ̀ yẹn rárá. Lọ́wọ́ yìí, eléyìí tó ti wá jẹ́ wípé nítorí pé ọmọ Yorùbá ló wà ńbẹ̀ ni wọ́n ṣe tí ì rí olóyè Sunday Igboho mú. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn bí ọdún 2 sísìn or ọdún 4 or lẹ́yìn lẹ́sẹ̀ ká tiẹ̀ ní pé kí bàbá Tinubu wọ́n wá lo gbogbo ọdún 8 yẹn tán, àwọn wo náà tún fẹ́ wọlé padà? Eléyìí kò funny rárá. Fúlàní ò gbọ́dọ̀, kò tiẹ̀ gbọ́dọ̀ fẹsẹ̀ kan bẹ̀ yẹn rárá. Orí ipò yẹn, Fúlàní ò gbọ́dọ̀ wọbẹ̀ lágbára Elédùà. Nítorí pé àwọn ará bíi plan tán ní kò dáa rárá o. Plan yẹn ò dáa. Gbogbo bí bàbá Tinubu ṣe wà ńbẹ̀ nínú bí gbogbo wọn pé bọ̀bọ́ yìí ò ṣiṣẹ́ tó yẹ kó ṣe, kò ṣiṣẹ́ tó yẹ tá a rán. Wẹ́ ká ṣáà máa dúpẹ́. Olóyè Sunday Igboho náà ó lè bàbá lè yan fanda, bó tilẹ̀ jẹ́ wípé wanted tó ń fi sórí olóyè Sunday Igboho, àwa mọ̀ wípé gbogbo yẹn àbá ni. Láìpẹ́ láì jìnnà, ìyanu á ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ìyanu á ṣẹlẹ̀, nítorí pé àwa ti rí green light, a dẹ̀ ti mọ̀ pé Elédùmarè ló rán olóyè Sunday Igboho láti gba gbogbo ọmọ Yorùbá là. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. A ní rí jù báyìí lọ lórí eléyìí, a ó máa bẹ̀ o. Ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀là ní dé bá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.